You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Orúkọ tèmi ni Alhaji Taiwo Babatunde Alhassan, tí gbogbo ayé mọ̀ sí Ògògó. Mo wá sí ìlú agbègbè Kọ̀tún lẹ́nìí. Yes, mo wá bá àbúrò mi, mo wá bá yọ̀, mo wá bá kẹ́yẹ. Ó ń ṣe hòtẹ́ẹ̀lì lẹ́nìí, hòtẹ́ẹ̀lì tá a pè ní Sangaza Hotel and Suites. Ọpẹ́ ńlá ni fún Ọlọ́run Ọba ìpè ẹ mo wà láyé, mo wà láyé, mo bá wọn witness ọjọ́ èní, nítorí pé ọjọ́ náà ti pagúnbọ̀ ọjọ́ pẹ́ tí wọ́n dẹ̀ lórí tí wọ́n bá fi lugi tó fi lọ pẹ̀ torí ọba fọ́ èrè lókùn tó ń retí. Koko Zaria, mo bẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba láǹ jùlọ. Ẹ̀mí ẹ̀ tó kọ́ bí ẹ̀mí ẹ̀ á lò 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 lò, á lò pẹ́pẹ́pẹ́pẹ́, wàá fọwọ́ pa, wàá fèrègè jobi o. Nǹkan tó máa fi sílẹ̀ fọmọ, Ọlọ́run Ọba láǹ jùlọ á ṣe fún ẹ o. Àárín wa tẹ̀bí ò ní dàrú, àárín wa tọ́lọ́run bá kò ní dàrú, àárín wa àti ọ̀gá aṣáájú ẹ̀, àárín yóò ní dàrú, torí tí wọ́n bá tiẹ̀ dàrú ní òlè lè ṣe. Inú kan ló fi ń bá lò, inú kan ló náà fi ń bẹ́ẹ̀ lò, ló fi dé ohun tó ṣe lẹ́ni tó fi lè ṣe. Mo bẹ dúpẹ́, mo bẹ yọ̀ lágbára Olódùmarè, láṣẹ Olódùmarè. Ó mọ̀ pé láìpẹ́ láì jìnnà, òun fún ara ẹ̀ gan náà, àwa náà tún lọ bá a máa tún wá bá ṣe àwọn kan tó tún jù báyìí náà lágbára Olódùmarè. Ọlọ́run wà pẹ̀lú ẹ. Once again, congratulations to you. You're welcome. Anyway, gbogbo ẹ̀yin olólùfẹ́ tí ẹ wò wá lé, wọ́n ní olójú tí ojú ẹ̀ tó bá ba kalẹ̀, ó fi wo nǹkan tó dáa ni o, ó fi wo ohun tó dáa ni. Gbogbo atọkùnrin àti obìnrin àti gbogbo olólùfẹ́ tẹ́ wò wá lé, Gboah Television ní kí ẹ máa wò. Wọ́n wà online, wọ́n wà gbogbo ẹ̀, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Ẹni ìfẹ́ tẹ́ bá fẹ́ ṣe, ẹ pè wọ́n, wọ́n máa dá yín lóhùn. Ó ti yé yín sìn. Bí ẹ tó fẹ́ gbádùn lé ayé rẹ̀ náà, tí ó bá ti dé Zangaza Hotel, ó ń tọrọ ẹ náà ni o, ó ń tọrọ ẹ ní bí kájà máa lọ́jọ́ 2, jọ́ 3, bí 4 àpàdé bá fẹ́ ṣe script ń sìn, ó dà pé bí àlòkùtà máa báyìí sìn àbá o jẹ́nà kò ní bàjẹ́. God bless Nigeria.
Orúkọ mi ni Olúwabùkọ́lá Daṣọ Jacuzzi, tí gbogbo ẹni wọ́n ń pè ní Jacuzzi. Jacuzzi Màláìka tó pé fáwọn jílè mi ń jẹ́. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Ẹ̀yin tèmi, inú mi dùn pé mo wà níbí lẹ́nu. Ẹ níbo ni mo níbo lẹ́yìn kú mo wà yìí? Mo wà ní Zagaza Hotel. Ní là ń ṣí Zagaza Hotel. Ṣó ti yé yín bẹ́ẹ̀? Ní Kọ̀tún, ní Ìgàndò, ní Kọ̀tún, ẹ ní Kọ̀tún, ní Governor Road. Ṣó ti yé bẹ́ẹ̀? Ẹ Zagaza, ọ̀gá mi ni wọ́n. Wọ́n jẹ́ nǹkan tí mo like láti lẹ̀ mi. Ó jẹ́ nǹkan tó yẹ kí ó máa ń motivate mi. Gbogbo òwò àwọn ìṣesí wọn, ìfá tí wọ́n ṣe kan tó bí mi lórí. Ẹ̀yin tèmi, tẹ wà lamẹ́ríkà, tẹ wà ní London, tẹ bá ti fẹ́ wá ilé ìgbafẹ́ tó wà òkè, ẹ́ Zagaza Hotel ni kẹ́ máa bọ̀. Ẹ́ ìwọ tó ẹ̀ṣẹ̀ ṣe wedding náà, tó ẹ̀ṣẹ̀ ṣe wedding tó òkú òun ẹ̀kọ́ lọ ṣe honeymoon ní Amẹ́ríkà, London, má lọ síbẹ̀ mọ́. Zagaza Hotel ni kò máa bọ̀. Ó ti yẹ bẹ́ẹ̀, kó wá gbádùn ayé ẹ̀. Ọmọ, má lọ náà sí gbòòrò, má bọ̀ mí, kó wá gbádùn ayé ẹ̀. Ṣó ti yẹ bẹ́ẹ̀? Yẹ ẹ̀, inú mi dẹ̀ dùn látòní lọ. Bàbá mi, ẹ̀gbọ́n mi ni wọ́n. Ṣó ti yé bẹ́ẹ̀? Ẹ̀ tí wọ́n máa kọ́ hotel tó jù báyìí lọ. Àjọṣepọ̀ lè wà láàrin èèyàn àti ọ̀gá MC Olúọmọ náà kò ní bàjẹ́ lágbára Ọlọ́run bá. Lẹ́yìn ilé ẹ̀ tún máa ṣe mí, lẹ́yìn ilé ẹ̀ tún máa ṣe mí, lẹ́yìn mi ẹ̀ tún ṣe mí, ẹ̀ ní wá kánjú kú lágbára Ọlọ́run bá. Ẹ̀yin tèmi, ẹ wò, àwa ń lọ́wọ́ ẹ̀ tó bá ní ká mọ́dé làdí dé bá ẹ jọ, ẹ máa gbọ́ àtìvù. Ṣé ti yé bẹ́ẹ̀? Káàṣì dáadé.
Ẹ̀yin elórí ibú tiẹ̀ lọ́wọ́ yìí, èèyàn kò rí ibú tiẹ̀ lọ.
Bá ṣe fi bí ìlọ́lẹ̀ lónìí, tó bá tún ní January, á tún fi sinimá Sàgàsà, á tún fi lọ́lẹ̀ látọwọ́ fúlì.
Ẹ jọ̀ọ́, tẹ bá rí obìnrin tó bá jókòó tó kúrọ̀sì ẹsẹ̀, kò ń ṣe pé ó ṣakọ, ó fẹ́ ya sóni o.
Ẹ sábà náà ó lólówó tí mo rí, ó dẹ̀ jókòó síwájú wa, Ṣẹ́gun Láwàyè ọmọ pé wà ní Aláwàyè, owó burúkú tó dẹ́rù mo lè ṣì. Gbogbo Yankee, gbogbo Canada.
Ṣé wàá ní owó tó bá wà fún sẹ́kẹ̀tì tuntun ni? Olóyè tuntun rè.
Kí ló ń ṣe? Mo sọ fún yẹn, mo já ẹ tán pé yẹn wà òkè ju ẹni kan lọ, ó fẹ́ gbọ́. Èèyàn ládi méjì.
Mo kí Obama, ọmọ ọdún 5, Obama, God bless you.
Kàmọ́ Sobotiano.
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 Alhaji Fatai.
Ilẹ̀ èèyàn Ibro Poli.
Alhaji Indomie. Ẹ sá rọra lónìí, ọ̀rọ̀ yóò ní dàrú. Ẹ má gbọ́ ọ̀sà wọlé o.
Indomie ọmọ làbòtí ń kọ́.
Stone ó pọ̀.
Àlàní ọ̀sà gbogbo bí a ṣe ń pè yẹn.
Alani.
Ọ̀sà.
Alani filẹ̀. Àwọn ọmọ olúùlú nù, àwọn ọmọ ọ̀gá.
Alájà Kàfílà ti pààrọ̀ àwọ̀.
Kàfílà corporate.
Ó nìyẹn.
Káfí.
Ojú tá a rí láàárọ̀ kọ́ lé.
Káfí.
Ọlọ́run má jẹ́ wọ́n sí ẹ̀ mú.
Bókí Alihaji ńlá fi abe ọ̀gá ńlá gbogbo àwọn àfọ.
Ẹ rà sà.
Ẹ ǹlẹ́ o.
Yes sir.
Ẹ rọ sà. Ọlọ́run ó gbàdúrà yín sà. Ẹ kú ìnáwó lè ní.
Yes sir.
Wọ́n wà bẹ́yìn náà sí. Ẹ ṣeun gan sà.
Yes sir, baba.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.